ترينا تقفى والبنيان في أيدينا
Wọ́n fẹ́ báyìí.
أيدينا.
بنيان ناجع لنا يدينا وإن تمسكنا به هدينا.
شبابنا هيا إلى المعالي أيشهد شوارخ الجبال أيحسب
شوارع
إلى بسم الله الرحمن الرحيم. إلى قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
Ó síbẹ̀. Ní àkọ́kọ́, ẹni tí ó yẹ kí n kọ́kọ́ kí ní àyè táà gbọ́dọ̀ kí ẹlòmíì ṣáájú ẹni náà, òun náà lọ́lọ́run tó dá gbogbo wa.
Allahu Akbar.
Mo kí Ọlọ́run, ẹni bá mi wọ Ọlọ́run náà ni.
Allahu Akbar.
Mo kí Ọlọ́run.
Allahu Akbar.
Mo wá kí Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run àti Ànábì Muhammad yìí.
Sallallahu alayhi wa sallam.
Òun ni mo fi sálámà sí bàbá wa níbi tí mo dájú pọ̀ yìí. Ẹ̀yin tí ń retí àti jáde wọn láti gbẹ̀kan, wọn ò sì jáde. Àbà káwá gbé bàbá dìde lẹ́nu bẹ̀rún sí àyín kásìmọ́rì sí látàárọ̀. Bàbá ìjáde, bàbá ò jáde o. Tí wọ́n á ń bíra mi pé ṣé mọ́kàsí náà mo sì wà. Àwọn èyí ṣe tó báyìí tí wọ́n fi bá wa ń kánu. Ká máa pariwo látàárọ̀, ká sì máa lu bàndírì nígbèrè wọn kí wọ́n mọ́ ti dìde látàárọ̀. Àbà Ọlọ́run fi ríjìn wá o. Ọlọ́run fi ríjìn wá. Èyí tó wá wò pé ṣé mọ́kàsí náà mo sì wà. Gbogbo ẹ̀ wá tutù bí ọwọ́. Wàláì mo bára mi àsìbátò gẹ̀rí ìbàhìnà. Kí bàbá ọmọ jáde látàárọ̀. Ọ̀dà bẹ́ẹ̀ bá fẹ́ kí bàbá wa jáde wá gbọ́lọ̀ tóbi lẹ́ẹ̀kan náà. Ó burú púpọ̀ kí bàbá ọmọ bá wa ní jòkó ní àyín. Látàárọ̀ wákàtí 10 ká máa pe bàbá láti bẹ̀rùn ní kó sì má ti dé yìí. Ọ̀gá o, bàbá ọ̀rọ̀ yìí sì lè káàwà. Mọ̀ wá bọ́yá yìí níwà fi bẹ̀ àwọn bàbá wa. Tọ́lá àwọn èèyàn bẹ́ẹ̀ ń jòkó ní àyín. Bọ́yá tó bó ti yẹ ká tó ni. Bí bàbá bá jáde ẹ mọ̀. Aláì bí bàbá bá jáde dé àyín, òun kálukú gbọdọ̀ mọ̀. Ètí ọ̀wá jíjí ohun tí wọ́n jáde, wọ́n bá dé iná àwọn náà ni wọ́n máa sọ. Mo kí ìmọ̀dà Markaz. Ìmọ̀dà Markaz tí ń bẹ látàná àti jẹta kọ́lọ́n tó sáwọn kan kù lónìí. Ọba Gùnìyáwí, ṣé ń purọ́ ni pé bàbá ètí jáde látàárọ̀?
Allahu Akbar.
Ẹ̀gbọ́n náà tóbi lẹ́ẹ̀kan náà.
Allahu Akbar.
Sẹ́yìn lẹ́nu ìṣẹ́jú kan náà wọ́n láwọn ti rí wọn. Ẹ Ìjẹ́ ìbéèrè látàárọ̀ nù. Wọ́n já ìsọ fún pé wọ́n jáde. Ṣé ẹ̀sọ̀ yìí ẹ ti rí wọn látàárọ̀? Nísìnyí ẹgbẹ́ yóò tóbi lẹ́ẹ̀kẹ́ náà. Àwọn wọ́n mọ̀ bí bàbá ti ń sùn, bí bàbá ti ń jí. Àwọn mọ̀ èsì tí wọ́n fún mi yìí nísìn ló jẹ́ wọ́n mọ̀ pé bí mo ti wà connected làwọn náà wà connected. Gbogbo ẹjọ́ bá ti wà connected lẹ́yìn ìṣẹ́jú 10 tí ń lò yìí nísìn, ìwọ́ kò nu ọmọ mọ́kàsí nìyẹn. Nígbà tí wọ́n ti láwọn ti rí wọn, tí wọ́n bá láwọn ò rí wọn nísìn, wàhálà bẹ̀rẹ̀ nu. Tọ́lá àwọn náà ní ń bá wọn gbé lánàá ní èso 40 ọdún. Ẹ̀yìn tí wọ́n ń bá yàn gbé tó wá ní à wọ́n ti jáde, mo ti rí wọn o. Bí wọ́n bá ti lóòrí wọn nísìnyí, mo ti rí pójú ń dùn ẹ́, ojú ń dùn ẹ́, ojú gbọ́dọ̀ máa dùn ẹ́. Mo wá dúpẹ́ ọ̀dọ̀ Ọlọ́run pẹ́pẹ́ gbà mo dìde ni bàbá jáde.
Alhamdulillah.
Ẹ̀sìn gbọ́dọ̀ tó lẹ́ẹ̀kẹ́ náà. Bàbá ti wá jáde kọ́ wa máa tọ́ mọ̀ wí inú ẹ̀mí ara rẹ̀ ló kù báyìí. Mo kí yín o, ẹ̀yin làgbà tẹ̀ ń bẹ́ẹ̀ tẹ̀ ní nǹkan dàrú. Lánàá náà bí bàbá fẹ́ gbájẹ́ fẹ́ jáde ní ẹ̀yin náà lákọ̀ọ́kọ́ rí ẹ̀yin níbi láwọn, ẹ̀yin níbi láwọn. Bẹ́ẹ̀ bá ti ní bìlá ní ìsọ́ bá jáde ní ìsìn oúnjẹ Ọlọ́run ní ọ̀tẹ̀lẹ̀. Ǹjẹ́ ẹ bá rí lọ́lọ́run rí, ǹjẹ́ ẹ bá mọ̀ lọ́lọ́run mọ̀. Ibẹ̀ bá fàṣẹ sí lánàá àti lónìí náà, ibẹ̀ náà níbẹ̀ tí dọ̀la. Ààyè tó lọ ń gbé yín sí àyè ọ̀wọ́ ni tó yẹ ká máa bọ̀wọ̀ yín láíláíláíláí. Ọlọ́run ló mọ ọrú yín tó ti padà, tó ti padà. Ẹ sì dúró náà, ẹ dúró, ẹ padà. Ẹ̀yin náà Ọlọ́run ní padà lẹ́yìn, Ọlọ́run ní padà lẹ́yìn, Ọlọ́run ní padà lẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ wá jọ ń ṣe ìmọ́dà lánàá, àwọn míì tún ti gbaṣẹ́ fáwọn tàná, ẹ̀ pọ̀ mọ́ ń bẹ̀ nísìn. Níjòkó yìí ẹ̀yin pé ẹ̀yin méjì àbí mẹ́ta náà ni mo rí ń bẹ̀. Kọ́lọ̀ tó tún máa ṣàlékún àwọn míì lónìí, àtẹ̀yìn ni. Wáhídì táwọn bẹ́ẹ̀ lónìí ni, torí ìmọ́dà tòní làwọn mú lọ́wọ́. Jẹ́ máa yan bàbá wa bọ̀ àjí mo kẹ́yìn náà. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta yìí, ẹ̀yin ni mo rí pé bí bàbá wa ṣe jáde ó ti yé yín. Àìní jáde mọ́ ọlọ́mọ fi sọ̀rọ̀ yìí o. Lẹ́yìn tí mo wá kí, mo fi yín kí ìmọ́dà, mo wá bọ́ sọ́dọ̀ bàbá àwọn Yusuf ní káàbà, bàbá wa Agboola, ẹ̀yin lè lérí ẹbí, ẹ̀yin lè lérí ẹbí báyìí lẹ wà ní family house lẹ́rọ̀nù ẹ lọ. Ọlọ́mọjọ́ dàrú fún yín o.
Àmín.
Ẹ sàmí ni.
Àmín.
Ìgbà eré tí yín sì wá dáa púpọ̀, ó dáa púpọ̀ torí nǹkan máa dàrú. Àlámọ̀rí tí yín náà Ọlọ́run níjọ́ dàrú.
Àmín. Àmín.
Inú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lónìí tí yín bẹ́ẹ̀ mo wá kí bàbá wa àlùfáà ńlá.
Adama Allahu hayatahu.
Ìdí ó jẹ́ kí bàbá àlùfáà ńlá ìbá kí wọn pọ̀ mọ́ ìmọ̀ọ́dà ni, torí nínú ìmọ̀ọ́dà tí ń kí wọn, mo ti kọ́kọ́ kí wọn, mo tún wá fẹ́ dá wọn kí gẹ́gẹ́ bí ààyè tiwọn. Ẹ̀yin náà padà, ẹ̀ padà o, ẹ̀ padà. Kọ́dà bí lé ń dàrú, ẹ̀sùn fẹsẹ̀ múlẹ̀ náà ni, ẹ fẹsẹ̀ múlẹ̀. Ọlọ́run tó wá fẹsẹ̀ yín múlẹ̀, ẹ̀ létí ìbèrè rẹ̀ nísìnyí ọdọọjọ́ wájú, torí ó tó ń tẹ̀ nídé yìí náà mọ́ tẹ́ bínú pẹ̀ wá. Kọ́dà tẹ́tẹ̀ lẹ́ni fẹ́ pàdé mi tí mo dúró yìí náà. Nínú tá à ń dálẹ̀ sínú house yìí, ní House of Senate àti House of Assembly, tá à ń dálẹ̀, ó tó tẹ́ ìpè sí ọmọ bù ní bọ̀ wá ìní wa. Àwọn síbẹ̀síbẹ̀ wàláì gbogbo ẹ̀ náà lẹ́gbẹ́ mi wípé a Bó ti wù kó tó náà, inú wa náà ni. Èyí náà ní júwe wàkámà yín lọ́dọ̀ Ọlọ́run. Èyí lọ́wọ́ á ní dá yín kí ìgbà ẹkú sùúrù mi náà.
Láàfíà ṣe.
Ọlọ́run ó ṣe sùúrù pẹ̀lú àwọn ọmọ yín.
Àmín.
Ẹ lè sàmí ni.
Àmín.
Ẹ lè sàmí.
Àmín.
Ẹ lè sàmí. Ìjọ táwọn ọmọ yín náà wá wá láàyè ibi tí àwọn bàbá wà lónìí yìí, tẹ́yìn náà bá tó pàdé bẹ́ẹ̀, àwọn tí wọ́n máa ṣe sùúrù pẹ̀lú àwọn ọmọ yín lọ́lọ́run kò tí wọn o. Ọjà tẹ́ bá dá kalẹ̀ kò ní tú. Ọjà tẹ́ bá dá kalẹ̀ kò ní fọ́. Ọjà tẹ́ bá dá kalẹ̀ kò ní lọlẹ̀. Àwọn yìí mo gbọ́dọ̀ dá wọn yà lẹ́sàlẹ́sà ni. Kí n tó wá bọ́ sí ẹgbẹ́ kan náà ní kọ́dà ní ìbára ẹnì kankan mẹ́wọ́n gbọ́dọ̀ rólè márùn yìí.
Àdáwọ̀ hayatakum.
Àti bàbá wa látijọ́ ti bẹnu búlù mo ti mọ bàbá wa yìí tí wọ́n bẹ̀rẹ̀ bàbá wa Alfa wa Dàhúdù yìí, bàbá wa Délékè yìí. Á ẹ̀yin náà mọ́ríkàsì yìí náà, àtìgbà tó lọ àtìgbà tí ò lọ, hájà sì fi kọ́ ọ̀tá ẹ̀sìn bẹ́ẹ̀ ẹ̀ sá lọ. Ọlọ́run ò ní sá lọ lé yín.
Àmín.
Mọ wá fọ́ lè márùn kẹ́yìn náà, torí tó di ń dán ó lè márùn náà kí ni pé àwa tá a bá tún rí bí ó lè márùn báyìí ní àyè tọ́jú orí wo tí ìjú ti ó lè márùn lọ, torí èmi nísìnyí ó lè kan lèmi ṣẹ̀ṣẹ̀ wà, ó lè kan ni mí. Àwọn míì ó lè méjì ni wá, onílé mẹ́ta, kọ́lá àwọn ti kán mọ́ sí ní ipò ti dá láàdọ́ta ilé nísìnyí. Gẹ́gẹ́ Mustakimu Billahi ti wí, bí n ti ń kí mú kiri ń kí Mustakimu Billahi, wọ́n kí mi dáadáa, ọlọ́wọ́ bá mi kẹ́yìn náà. Mo kí yín pọ̀ mọ́ ọ̀rọ̀ ìlú wa yìí náà, ẹ̀yà yìí púpọ̀. Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ mi ò ní pọ̀, ọ̀rọ̀ mi ò ní pọ̀. Lẹ́nu ọgbà tèmi náà wà láàyè tí wọ́n gbé mi sí àga tó dó lè kàn yìí, ilé ké mọ́ríkàsì tí mo ti lọ mẹ́fà ní ilé ìrẹ́lẹ̀ keje. Ọ̀rọ̀ kan náà sì ní ń tíráì láti gbé kalẹ̀ níbẹ̀ gẹ́gẹ́ bí orientation, torí bá a ti ń ṣe orientation lọ nísìn, à ń ṣe sanitation. Ipò wa jẹ́ pé inú ilé wa wá yìí, wọ́n yẹ kí n hu tìdítìdí, kí n hu tégbòtégbò lẹ́yìn tí bàbá rọ̀ Yísù tí wọ́n sọ lẹ́ẹ̀kan, kí n hu. Ọlọ́run má jẹ́ ń bà á jẹ́, Ọlọ́run níjọ́ bàjẹ́, torí kí nǹkan ó lè dáa ni. Sẹ́ẹ̀rí a ní ọ̀rọ̀ bá ń dùn àìfọ̀rọ̀ lọ. Mo kéré sí kínú ọgbà yọ ọbẹ̀ mi ń sẹ́ni, kìí ṣiṣẹ́ tó yẹ kí wá jẹ́yìn lónìí. Ó yẹ kí n jẹ́ kí tìyẹ́ ọpẹ́ lọ díẹ̀, kí n kọ́kọ́ káàkiri káàkiri ná, kí n yọ àwọn ọ̀rọ̀ mi lẹ́yẹyọ. Àmọ́ inú ọgbà yìí ó ju èmi náà lọ, ó jù mí lọ púpọ̀. Èyí ló jẹ́ kí n bá kọ́kọ́ wá rí bẹ́ẹ̀, èmi náà wá dìde. A'udhu billahi minash shaitani rrajim, bismillahi rahmani rahim. Ohun tí mo bá lò ní eríṣiríṣi ní kọ́mọ lò ní àbíbí.
أعوذ بالله من الشيطان الرجيم.
Má sọ pé òun ilé èso òun wa o.
بسم الله الرحمن الرحيم.
Ìwọ́n ẹgbẹ́ a'udhu billahi minash shaitani rrajim, bismillahi rahmani rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Wala nas'alanna alladhina ursila ilayhim.
ولنسألن الذين أرسلوا إليهم، أرسل إليهم، ولنسألن المرسلين.
Wala nas'alanna.
ولنسألن الذين أرسل
Alẹ́nà.
ولنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين.
Wọ́n lànà sà.
ولنسألن الذين أرسل إليهم ولنسألن المرسلين.
Ẹ síbẹ̀ Ara tí ń wí ni ọmọ mọ́ríkàsì ní wọ́n bá fẹ́ parí ayá ẹ wà á bá wọn parí ẹ̀ nìkẹ́nu ní ọmọ bá wúwo bẹ́ẹ̀ bá fẹ́ kú. Wọ́n lànà sàlànà.
الذين أرسل إليهم ولنسألن المرسلين.
Ẹ̀yin bẹ́ẹ̀. Sẹ́yẹ tó bá pa òkú àìlọ́dọ̀ rẹ̀ tí èbá máa bá wọn wí kọ́ parí ẹ̀, ẹnu rẹ̀ ó padà wú kó tó kú. Ọ̀rọ̀ rẹ̀ ó ti wá tán àfi tí ọ̀bá mọ̀. Òdodo mọ́ sọ fún ọ, ẹlòmí ọ̀rọ̀ rẹ̀ ó ti tán Kẹ́mi rẹ̀ ó tó tán. Tí ó sọ̀sùn mẹ́fà lérí bẹ́ẹ̀dì báyìí kò ní ọ̀rọ̀ sọ. Yóò mọ̀ wá fọwọ́ jùwé, ìtí tó fọwọ́ jùwé náà àwọn èèyàn tún ní gbọ́. Ọlá pẹ́pọ̀ máa fi Àlùkùránì yọnu.
ولنسألن الذين أرسل إليهم.
Ẹ dá mi lóhùn.
ولنسألن المرسلين. ولنسألن المرسلين.
Èyí tí kọ́kọ́ wọ́n rò pé bí wọ́n bá ń ka gbogbo nǹkan wọ̀nyí nígbà táwa ń bẹ́ yàrá wọ́n wá gbé kẹ́kẹ́. Mọ̀ wá rí pé kọ́nà àwọn ń ka ayọ̀ ọlọ́ọ̀ níyà yìí, òun kálukú ara rẹ̀ wá sùn kalẹ̀ bí ọ̀rá. Tó wá fi hàn pé ìmọ́lẹ̀ ń tán díẹ̀díẹ̀, wọ́n là lọ́sí alànà.
الذين أرسل إليهم.
Ara tí bàbá ń bínú sínú. Ibẹ̀ ọmọ Markaz ẹ̀sùn ni. Ibo lẹ́sùn sí, wọ́n là lọ́sí alànà. Bẹ́ẹ̀ ni gbogbo tí ń wí ìwó bí mi o. Èyí tí mo fẹ́ sọ yìí, inú tí wọ́n bí mi ni, mo yàtọ̀ tí fẹ́ yọ tèmi kó mbẹ́.
ولنسألن المرسلين.
Bó ti jẹ́ pé wọ́n bá ń gbọ́ mi náà, wọ́n bí wọn náà. Ipe ṣé wọ́n sọ fún wọn? Ṣé wọ́n sọ fún wọn? Kí ni wọ́n bí wa? Wọ́n bí wa bẹ́ẹ̀ bá ti sẹ́yìn bàbá tó wà ń bẹ̀ o. Ẹ̀yìn wọn là ń ṣe yìí o, gbogbo ẹ̀ ni wọ́n rí. Má ní wọn ò rí nǹkan kan. Torí bàbá wa, ẹ̀yin náà ti sọ̀rọ̀ tán bàbá ní kábà, èmi ọkàn ṣe sáríù rẹ̀ ni. Ẹ ti ṣe mọ́tínù. Èmi ọ̀wà ṣe sáríù rẹ̀. Gbogbo tí ń sọ kò sí kàtọ́ ọmọ mọ́ríkàsì ò ti mọ̀ ń bẹ̀. Àti lòyìn náà ni. Àkéwà nílò. Mọ́ríkàsì kí ni mo fẹ́ wí fún yín? Bẹ́ẹ̀ ti pọ̀ tó yàtẹ̀ntẹ̀ ń bẹ́ yàtẹ̀ntẹ̀ ń bẹ́ ń ta. Kéwòn wọn fẹ́ fi yé yín tí èsì pẹ́ ti mọ̀ níyà yìí. Sáyà tí mo tú yìí ní sísẹ́ mo tú fún yín ni. Àmọ́ o, kẹbúrà makitan indallahi an taqulu ma la taf'alun.
كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون. كبر مقتا عند الله أن تقولوا ما لا.
Ó burú púpọ̀. Ṣé ẹ ní gbogbo ẹni tó bá pé tó bá ń kéèkéé lò ó, ọlọ́ ẹ wàá rí wọ́n mọ̀ bú káàkiri.
لم تقولون ما لا تفعلون.
Kí ló dé tẹ̀ ń ṣe wáàsí tẹ́ ẹ̀ tẹ̀ wá múlò ń bẹ̀ ọmọ Markaz?
لم تقولون ما لا تفعلون.
Tẹ́ ẹ bá rí táwọn èèyàn bá ń wẹnu sínú ọgbà yìí, àtẹni tó tó wẹnu síbẹ̀, àtẹni tí ò tó wẹnu síbẹ̀, ìtọ́ yẹ ká kọ́kọ́ bira wa ni pé àwọn kọ́kọ́ wù ara wa ni ká kọ́kọ́ wò pé sí ẹni tó bá yẹ pé tí bá ń ké tó lò ó, ẹni bá wá ń kéwú tí ọ̀bá lò ó, Ọlọ́run wà káàkiri.
كبر مقتا عند أن تقولوا ما لا تفعلون.
Kẹ̀kẹ́
كبر مقتا عند الله أن تقولوا ما لا تفعلون.
Sẹ́ẹ̀rí bàbá wa Maulana Sheikh Adam Abdullah, ìtọ́ àwa la jẹ́ àdánwò fún bàbá, a ti di àdánwò fún bàbá, torí pé ẹ̀yin tẹ́ ẹ dàgbà jù mí lọ, tẹ́ ẹ lè bí mi, ẹ̀yin lẹ́jọ́ kò ní tẹ́ ẹ bá wò tàbí mọ́kàsí tí ń bọ̀, ẹ mọ̀ pé ọmọ ni bàbá ní kèétì ní sàbẹ. Bàbá lọ́mọ kéwù àmọ́ kèé ní sàbẹ.
Ìyàtọ̀ ń bẹ láàrin ọmọ kéwú àti sàábé. Èyí ni mo fẹ́ kẹ́ ẹ rí lónìí. Táàtì ẹ̀ lè mú ká wọn, bàbá Muizu, bàbá ní ọmọ kéwú tó pọ̀, ọlọ́ọ̀nìkan lọ́mú ká wọn, àmọ́ kò sí sàábé. Ọlọ́ọ̀ni ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí máa nàró àwọn sàábé ni. Ìyọnu àkọ́kọ́ tá a gbọ́dọ̀ tá a bá ní kéré àwọn kan ní àwọn bàbá wa sàábé àgbà, sàábé àgbà, àwọn sàábé òun kéré o, wọ́n kéré. Sàábé ọ̀pọ̀ láàrin àwọn tó lọ láàrin láwọn àgbà yìí lójú kọ́rọ̀ owó rí bó ti rí lónìí. Sàábé ò sí nínú wọn púpọ̀. Ó yẹ kéèyàn ọmọ yàtọ̀ ọmọ sí sàábé, kó ọmọ yàtọ̀ sí sàábé sọmọ. Ṣé Ádámù àbúrò bímọ púpọ̀ bá ní Ádámù pọ̀ lọ gbáà, àmọ́ kò sí sàábé láàrin wọn. Sàábé òun ní ìsinmi àwa ń pèpè fún. Kí ni wọ́n ń pè lọ́mọ? Ọlọ́run níbẹ̀ bá bímọ ẹ̀rí ó fìtínà láàrin wọn.
إنما أموالكم وأولادكم فتنة.
Ìlàmú.
أنما أموالكم وأولادكم فتنة.
Bí ẹ bá bímọ, tó bá bímọ, tó bímọ, tọ́mọ náà bá ti lè pọ̀ púpọ̀ yóò rò fìtínà láàrin wọn.
وأن الله عنده أجر عظيم.
Torí pé ọmọ òun bí owó náà ni, owó bá pọ̀, tówó bá ti pọ̀ jù yẹn lọ, yóò sì máa rí dààmú díẹ̀díẹ̀. Fìtínà ló tún dìde láàrin owó. Kí ọmọ wa bẹ kọ́ lọ́mọ, kó wá máa bẹ kó lówó, kó wá lọ́wọ́ ní máa rí fìtínà díẹ̀díẹ̀, kò sí ọlọ́wọ́ sí bẹ́ẹ̀ nìkan rí. Ìlọlọ́run fi wá máa ṣe pé ìtọ́ wá rí bẹ́ẹ̀ tó ń bá wá fẹ́ ṣe tán tó ń bá wá ṣe dáadáa. Gbogbo tẹ́ ẹni tẹ́ ẹ sọ látàárọ̀, ìwọ̀n òmúra ni, ẹ̀yà àṣegbá ni, ẹ̀yà àṣàwó ni, ẹ̀yà àṣekòkò bàbá àṣàṣù ni. Bàbá ọ̀rọ̀ yìí sùn, àwa ká bẹ̀rẹ̀ rẹ̀, ẹ̀yin àgbà ni. Ẹ̀yin àgbà ni o, ọ̀dà kí n fòdodo múlẹ̀ fún yín ní àyè. Òdodo yìí náà ní fi múlẹ̀ lórí tábìlì nìkan ní 20 ọdún àti 5 ní àyè. Ike tá a bá ń bọ̀ wá ní ọgbà irú òní nìsín, ṣé bó ti yẹ kí mòlúdi mọ́ríkàsì ọmọ ni? Ṣé bó ti yẹ kí mòlúdi mọ́ríkàsì ilé ẹjọ́ títí ń bẹ tó ti di institution ní nǹkan bíi 70 years tá a ti dalẹ̀? Bọ́bá yẹ kí gbogbo kálukú bẹ̀ pẹ̀lú ọmọ kéwù rẹ̀ ní ẹ̀sìn bá ti mọ̀ ni. Kó kálukú kó gbogbo ọmọ kéwù rẹ̀ wá. Ẹ̀yẹ ó yẹ kẹ́yìn tẹ dálé kéwù rẹ̀ kẹ́ ọmọ kọ́ ọmọ kéwù yín wá ni. Ó yẹ kẹ́ dá wá. Ìdí wọn pè lágbà mòlúdi bàbá wa ṣe tiwa tán lẹ́ẹ̀mọ́ wa lè ṣe ti ní branch. Ibi àwọn ètò táwọn ẹni àná ń ṣe àtijọ́ ẹ̀dá ń ṣe àgbà mòlúdi nìyà yín gbọdọ̀ jẹ́. Èmi ọmọ bọ̀ pẹ̀lú ọmọ kéwù mi nígbà tí ìgbà tí yà èmi náà sáta mọ́tò sọ náà ní ìdè mọ́tò 10 yìí. Àfa níwọ̀n àgbà àgbà bọ́ọ̀sì ní 20, wọ́n máa lọ fi yìí, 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 wọ́n máa lọ fi yìí. Wọ́n wà ní gbogbo ni wọ́n ti ń bọ̀. Gbogbo àdúgbò yóò wá wọ̀ klọ́ọ̀sì. Àwọn àwọn ibi táwọn pàtí mọ́tò sí, àwọn ọmọ bóòtù wọn bá wa lu mọ́tò náà. Wàláhì bàtà àfi sọlọ́ mẹ́ta gbogbo ìjọba yìí ní ọmọ wa.
واعلموا أنما أموالكم وأولادكم فتنة وأن الله عنده أجر عظيم.
Àbẹ́yìí tẹ́ ẹ dàgbà yìí náà ní àkọ́kọ́ ẹ bá balẹ̀ tẹ́ ẹ dàgbà yìí náà ní kébẹ̀ bá ń bọ̀ wá ẹ máa dábọ̀ ní lẹ́yìn nìkan. Ẹ máa dá lẹ́yìn tẹ́ ẹ jáde ẹ ní káwọn ọmọ ẹgbẹ́ omi lọ́wọ́. Mo sọ̀rọ̀ yìí gbọ́dọ̀ wọ́n ní kí n dákẹ́ yìí tún sọ lónìí. Lónìí tí sọ kò lè sẹ́ torí kí n dákẹ́. Kò sí pé kí n dákẹ́ o, mo gbọ́dọ̀ fi òdodo múlẹ̀. Tẹ́ ẹ bá fẹ́ kí àyàn lọ ọ̀nà ẹ nígbà tẹ́ ẹ bá ń ṣe yìí ẹ ti fẹ́ kú lọ́mọnu ẹ wá fẹ́ di sábẹ́. Ìlú nìyí òde ìwọ ni wọ́n fẹ́ ṣe lórílẹ̀‐èdè yìí ní sílẹ̀ Èkó yìí tí èso káwọn ọmọ kéwì lápàdé bẹ́ẹ̀. Ṣé ẹ káwọn ọmọ kéwì dé yìí? Ta ló ní mọ́mọ́ kò wọ́n wá? Wọ́n yẹ kí bàbá bọ̀ wá, wọ́n wá pẹ̀lú ọmọ kéwì 100. Eléyìí bọ̀ wá, wọ́n wá pẹ̀lú ọmọ kéwì 100, ó tún kó jàmáà lọ́wọ́. Ó tún ní ẹnu àwọn obìnrin kan ní wọ́n ní wọ́n tó ní àwọn alátẹ̀jìbò nísìnyí, wọn pé lẹ́jìbò kó obìnrin kan lọ, ọkọ àwọn kan lọ́wọ́. Àkóbìnrin, àkójàmá, ìyá yóò wá nígbà gbogbo òkè yóò wá wá, wọ́n mọ̀ wá rọ̀, wọ́n mọ̀ wá rọ̀, wọ́n mọ̀ wá rọ̀. Ẹ fi yíwù lélẹ̀ o.
Sì ń pè yín sí àkíyèsí láti kẹjọ 30 ọdún, kò yí padà. Gbogbo àwọn tẹ tí wọ́n jòkó yìí náà, wọ́n lólówó tí wọ́n lè mú wá fa. Sẹ́mi kọ́lọ́kọ́bọ̀ yìí náà láti rí. Wọ́n sì dé mọ́lẹ̀, wọ́n bá ti jáde tán nísìnyí, wọ́n mọ̀ fi sáré sí fúnra wọn. Ìdí ẹ̀ lè yọ̀ǹda fáfáà yín, ẹ̀ ṣe sábẹ́. Ẹ̀ ṣe sábẹ́. Ẹ̀ lè yọ̀ǹda gbogbo tẹ́ ẹ ní fún sí Ọlọ́run. Sàábé tí ọba ti lè yọ̀ǹda gbogbo tó ní fún sí Ọlọ́run, kó sì yọ̀ǹda rẹ̀ fún àdébùwà Muhammad lẹ́yìn rẹ̀.
Allahu alayhi wa sallam.
Kìí ṣe sàábé, kìí ṣe sàábé. Tá a bá wá ní àṣẹ wàláwù, ibi tí wàláwù ti bẹ̀rẹ̀ nìyẹn. Wàláwù náà ní kí gbogbo tó ní ẹni ọlẹ́rú lọ́lẹ́rù. Lànàbà Muhammadu ó ní láyé nínú àdúkù àtàyà kúnnà àhápọ̀ ìlẹ́yìí min waladihi wa malihi
ونفسه.
Wa nafsihi. Annasu awla bil mu'minina min anfusihim.
الناس أولى، النبي أولى بالمؤمنين من أنفسهم.
Wa azwajuhum. Kí lẹ̀ ń ṣe? Kí lẹ̀ ń ṣe? Ẹ wà wọlé.
وأزواجهم أمهاتهم وأولو الأرحام أولى بعضهم كتاب الله. النبي أولى بالمؤمنين من أنفسهم.
Ṣé ayé ti dá wọlé?
وأزواجه أمهاتهم وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله من
النبي أولى بالمؤمنين من أنفسهم وأزواجه أمهاتهم وأولو الأرحام بعضهم أولى ببعض في كتاب الله من المؤمنين والمهاجرين إلا تفعلوا إلى أوليائكم معروفا كان ذلك في الكتاب مسطورا.
Irú tí ìrètí lónìí ìdíkẹ́ gbogbo bàbá wa dáhùn ní àyè nísìnyí, gbogbo ọmọ kí wọ́n tẹ̀lé wọn pẹ̀lú bàndírì kó wá rìn, wọ́n gbọ́dọ̀ wọ́n mọ́tò. Àfa àwọn nìkan ló gbọ́dọ̀ mọ́tò, wọ́n máa ń tẹ̀ tètè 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 tètè. Ẹ̀ sì gbọ́dọ̀ tóbi.
Allahu akbar.
Wọ́n wá níbo ni wọ́n lọ? Wọ́n níbo ni wọ́n lọ? Wọ́n ní wọ́n lọ mọ̀lúdì mọ́ríkàsì ni. Bàbá Gbọ́dá, gbogbo àwọn iná lọ́kẹ́ fìlàjọ ní wọ́n tún gbé bàtí wọ́n máa ṣe tètè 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 kẹ́ wá wọ́ọ̀dì láti àdúgbò yìí kẹ́ wọ́n wọ́ bọ̀ wá mọ́ríkàsì. Àwọn tó bá dàgbà bẹ́ẹ̀, ẹ̀rí kọ́ lọ jẹ́rìí mi, Ọlọ́ọ̀ jẹ́rìí mi, òdòdó wa ẹ̀rí pé bàbá yíra padà nù, bàbá yíra padà. Bàbá ti wọ́n pé ó yẹ kẹ́ ẹ̀ pọ̀ wá sí kí n kí á ní kẹ́ ẹ̀ pọ̀ ní kẹ́ ẹ̀ pọ̀, kẹ́ ẹ̀ pọ̀. Bóòlù ẹsẹ̀ pé ká bẹ́ẹ̀ mi bá ń bọ̀ wá láti ká ti bá ń bọ̀ wá òsùn ṣe ìdí ní gba mọ́tò fáwọn ọmọ mi. Èyí gba mọ́tò fún wọn ni o, mọ́tò kan àbí méjì láti Kánò. Ẹ̀yọ́ ọmọ wa bọ̀ wá ní àyín pẹ̀lú ọmọ kéwù kan lẹ́yìn mùdírù àmúdàláwì ìdí òjá lówó nù o. Ọ̀rọ̀ mi èsì tí ì tán. Tá a bá fẹ́ kí nǹkan yí padà, kẹ́ ẹ tó lọ, ẹ̀yin náà ní ẹ yí padà. Ẹ̀yin náà yí padà, ẹ má jà ṣe láròyé. Òdodo ní a má bá òun sọ̀rọ̀. Kí gbogbo múdàláwì ní kẹ́ bá padà ṣe pé pẹ̀lú kẹ̀mọ́ yìí ní kí gbogbo yọ ọmọ bọ̀ wá. Abẹ́sẹ̀ mòlúdì tẹ́lẹ̀ kò ṣe ní nígboro Èkó lónìí. Ìgbà skul ṣe ní abẹ́sẹ̀ skul ṣe tẹ́lẹ̀ kò ṣe rí. Ó burú jù kẹ́ ẹ jẹ́ káwọn ọmọ yín kọ́ jẹ́ kí wọ́n máa bẹ lábẹ́ kí wọ́n mọ̀ mọ́lẹ̀ fámìlì wọn. Bẹ́ẹ̀ bá kọ́lé tiẹ̀ lọ́tọ̀, èyí ò ní kọ́ mọ́jà ọmọ rẹ ọmọ àwọn fámìlì rẹ̀. Ẹni tó bá sọ lẹ́nu ọ̀sà kò yàgò.
النبي أولى بالمؤمنين من أنفسهم.
Tá a bá bá ẹ abẹ́ ní wà láwọn fún mẹ́ríkàsì, ibi tó ti gbọ́dọ̀ bẹ̀rẹ̀ lónìí. Iná ẹni kó kálukú kọ́ gbàgbé pé.
Àfa kan lòún ṣe báwọn akéwù ṣé Adam nìkan làfà gbogbo wa. Tó o bá ti bọ̀ wá, ìwọ náà sọ̀kalẹ̀. Wọ́n mọ wá rí àfa àwọn, àfa àwọn ni wọ́n máa rí, wọn gbọ́dọ̀ tó rí wọn mọ́. Wọn ò gbọ́dọ̀ tó rí wọn mọ́ ní àfa wọn. Onímọ̀rin bá wọn ní ọgbà yìí ní Ismaila ẹ̀yọ́ ọmọdé ẹ̀ mọ́ lọ sí lọ́tọ̀ táwọn fi jáde ní. Àfa méjì ọ̀gbọ́dọ̀ pé ní ọgbà yìí. Mọ̀lánà nìkan lọ́gbọ́dọ̀ máa bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Gbogbo ara gbọ́dọ̀ wá rí ṣé Adam, àwọn alẹ́ bánà rẹ̀ lẹ́sìsì, àwọn alẹ́ bánà rẹ̀ lẹ́sìsì, àwọn alẹ́ bánà rẹ̀ lẹ́sìsì. Èyí táwọn tó ń bọ̀ yìí lọ́nu tí wọ́n fi ń sọ fún yín pé bọ́ ọba kéwù rẹ̀ gbé sẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀tọ̀ ní kéèyàn kéwù, kéèyàn bá fẹ́ dèèyàn lọ́sẹ̀ tó wáyé lọ́tọ̀ ni ọ̀nà ká lè dèèyàn lèyí ti sọ fún yín. Tàlímù lẹ́ ń ṣe mọ́ríkàsì títí tì ṣe tí ṣe tẹ́lifíyà. Ọ̀tọ̀ ní tàlímù, ọ̀tọ̀ ní tẹ́lifíyà. Làbá kan fi sọ pé màmá ìfàṣà àkísàrùnà olúmọ.
وما إن فاز أكثرنا علوما، وما إن فاز أكثرنا علوما، ولكن فاز أسلمنا ضميرا، ولكن فاز أسلمنا ضميرا.
Tó bá yẹ pé kéwù ni àti kéwù tó mọ́ríkàsì. Àwọn èké èké tó ti wà yìí tó ti gba gbogbo olúmọ wa lọ́wọ́. Ṣé bọ́ náà là ń fà yìí tí ì bá wọn mú ẹkẹ, ṣé bẹ́ẹ̀ ní tí bá wọn mú ẹkẹ? Mọ̀ mọ̀ bá wọn mú ẹkẹ ni torí pé gbogbo tí wọ́n ṣe àwa là ń fún wa, àwa là sọ́bsidì wa ni wọ́n lò. Sọ́bsidì wa ni wọ́n lò, bá wìdúrà gbogbo àwọn ọmọ wa kò ní sọ́mọ kẹkẹ lẹ́yìn ọmọ. Mo sì wá ní ṣe sọ́bsidì rìmúfà ẹ bẹ̀rẹ̀ sí lọ ní ṣépè. Àfi tí mo bá ṣe o, àfi tí mo bá ṣe o, wàlá àfi tí mo bá ṣe. Àwọn ọmọ tí wọ́n ṣe àwọn làwọn tá à ń ṣe. Ṣé mòlúdi tá à ń ṣe bí tí rí nì? Kẹ́hìn yìí wò ṣe pé ti ṣe àwọn ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ yẹn àgbà ní kẹ́ ẹ ti dé. Àwọn ọmọ tí wọ́n ṣe àwọn ọ̀yọ́ sínú wa, àwọn lọ yọ sọ́dọ̀ wọn. Àwọn orogún sọ́dọ̀ àwọn bá gbọ́ kọ́lé wọn náà lọ́ọ́ kí wọn lọ́wọ́ sí. Àwọn sàábé ìtọ́nà ìròyìn àwọn sàábé ní etí sí láàrin wa. Wàsáàbìkúnà sáàbìkúnà.
والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه وأعد لهم جنات تجري تحتها الأنهار خالدين فيها أبدا ذلك الفوز العظيم.
Ẹ̀rí tọ́lọ̀ mi ròyìn sàábé ní àyínà ni ìsánù tí wọ́n ṣe fún sí Ọlọ́run. Lọ́lọ́ fi júwèé fún ọ pé bẹ́ẹ̀ bá fẹ́ ṣe ìsánù, aláàdúnlùkùn aláàtìjára tí tòjí kùmí azábì nàní túmínú nàbí láàkì wàtújáhìdù nàbí àmúwàlìkùn wà anfusikum.
ذلكم خير لكم إن كنتم تعلمون.
Torí
يا أيها الذين آمنوا هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم.
Owó kan ṣoṣo, owó kan ṣoṣo làwọn sábẹ́ sí lẹ́yìn oṣù Ọlọ́run tó lọ ní wọ́n bá ṣe wò ní ṣọ́ọ̀ṣì.
تؤمنون
Èyí náà làwọn náà lè fi ṣe fún mọ́tà ìsáàmù ní wà láwùjọ. Kò sí ẹ wò nísìn bẹ́yìn bá ti kó bẹ̀ tán mọ́lá bàbá wa láyé sí ẹ wo bẹ́ẹ̀ ti ṣe lérí ẹbí fún wa tó. Ṣé ẹ ti mọ̀ bàtà ti ṣe bọ̀? Bẹ́ẹ̀ ọba ti sí mọ́ní sọ́lọ́ jẹ̀gùn lẹ́nu àti pàwọn ọmọ yín sílẹ̀ àyè tí yóò nira. Torí pé ẹ̀mú wọn dé yìí o, wọ́n darapọ̀. Àwọn tí wọ́n ń ṣe lẹ́dọ̀rẹ̀dẹ́ sí wa náà lónìí òní. Àìmú àwọn ọmọdé bí wọ́n bá ń bọ̀ wá ṣàlàyé sùn ní àyíká yìí jẹ ní àìmú ẹ má ọmọ wọn lẹ́yìn. Mo sì ń sọ fún ọ lẹ́ni tábìlì yìí náà wọ́n lẹ́nu mi gbọ́ ọ̀rọ̀ yìí tún sọ lónìí náà nù. Bí èèbá ṣe bẹ́ẹ̀ kéèyàn máa gbélé fámìlì rẹ̀ lẹ́jọ́. Alẹ́ àdúgbò.
هل أدلكم على تجارة تنجيكم من عذاب أليم تؤمنون بالله ورسوله وتجاهدون في سبيل الله بأموالكم وأنفسكم ذلكم خير لكم إن كنتم تعلمون.
Àwọn ọlọ́gbẹ́ pẹ̀lú dáhùn ìfọ̀lá àdìsí.
Ẹ má jẹun o, èmi náà jẹun. Àmọ́ ààrẹ tí ọ̀la ogun wa sí níbẹ̀, ẹni ọ̀lẹ́rù lọ́lẹ́rù. Nígbà tí ọba mú ọ dé yà yín nìsín ní tí bàbá wọn ò ṣe fún wa lójú ẹ̀mí rẹ̀ tá a fi túká, àwọn ọmọ ọmọ wa ṣe àrífín tó ṣe kí ni o tó jù lọ wà lẹ́ bàbá wọn òfin wá hàn, òfin wá òfin yẹn hàn wá pé fámìlì òun ni. Àwọn ọmọ kí wọ́n wọ̀ ló wa wọ́n ní rárá rárá o, yóò bá yẹ pé lóòótọ́ fámìlì báyìí wọ ẹ̀yin pẹ̀lú bàbá mi ni, àwọn bàbá mi ò ti jẹ́ kí n mọ̀ kó tó ṣe kí ni o kó tó kú. Ṣé ẹ ṣètò kalẹ̀? Mo lọ lọ mùdírù mọ́kàsì yìí láàrin kan, bàbá wa sọ fún mi pé wọ́n làwọn míì wọ búlù ní ìsìnkú wọ́n bá pàdé àwọn lójú ọ̀nà wòye káwọn. Àbí kí n dákọ̀ lé kéwòn náà ni ẹ̀ tún máa ṣépèlè mi náà ni.
هل أدلكم على تجارة
Ẹ̀ sì gbọ́dọ̀ tóbi. Kéèyàn ọmọ wọn búlù, kéèyàn ọmọ wọn búlù, irú ìjà wo ló lè máa bẹ láàrin mùdírù mọ́kàsì pẹ̀lú mùdírù wọn táwọn ọmọ ẹgbẹ́ wọn lọ ní mùdírù kó má ṣe kí ni wọ́n má kì í. Ẹ wá ní sí àdàmú bẹ̀rẹ̀ à. Ẹ wo tí ń ṣẹlẹ̀, ẹ wo tí ń ṣẹlẹ̀ sáwọn eléyìí ò nàfà wọn wà lọ láì pé gbọ̀gbà yìí wọ́n ti jáde táàní fámìlì ni wọn. Bàbá wa kò ní ẹ wí, bàbá wa kò ní ẹ wí, ẹ̀yin lẹkùn ní mọ̀ọ́dàgbà. Bàbá wa rẹ̀ sì ní káàbà, bàbá wa ẹlẹ́hàá, ẹ̀yin lẹ́gbàá níjòkó yìí. Mẹ́sẹ̀gì mo fún yín o. Tẹ bá mọ̀ pé a fẹ́ ṣiṣẹ́ iṣẹ́ yá tá a ṣe, ẹjẹ́ kò lọ́mọ kéwú ká di sábẹ́. Kí ni sábẹ́ ní quality méjì náà ni lọ́lọ́ fi sọ pé tẹ bá bẹ̀rẹ̀ sísòwò rẹ̀ ní sọ́ọ̀tì tùjíkún Túmí ló nàbí náà ẹ gbọ́dọ̀ nígbàgbọ́ pẹ̀lú ẹ̀yìn wọn ti bẹ́ẹ̀ yà yìí.
من عذاب أليم.
Èyí bọ̀ ní wàhálà àfọlọ́ ọ̀dẹ́ni kó nígbàgbọ́ pẹ̀lú ẹ̀. Èyí tí ọba nígbàgbọ́ pẹ̀lú Markaz sóyè tó nígbàgbọ́ pẹ̀lú Markaz, tó nígbàgbọ́ pẹ̀lú ẹ̀tọ́ Markaz, èso ọmọ Markaz àkọ́kọ́ nù.
وتجاهدون.
Wọ́n tún jẹ́ àhìdúnà, ẹ̀ tún wá sí, ẹ̀ máa ṣe jihadi, ẹ̀ máa ṣe yẹ̀jú, ẹ̀ máa dààmú, ẹ̀ máa ṣe bí kò ṣe kò tó bẹ́ẹ̀ pẹ̀lú kí ló bí amwalikum.
وأنفسكم.
Bí amwalikum, bẹ́ẹ̀ bá náwó tán ẹ̀ tún nára, bẹ́ẹ̀ bá náwó tán sẹ́ ẹ̀ tún nára. Ẹ̀ wọ́n tá a ní látàárọ̀ ṣé ẹ rí bẹ́ẹ̀ tí bẹ́ẹ̀ lọ́kàkẹ́ yìí wọ́n ṣẹ̀ṣẹ̀ rà ni mòdìrú ló tún ara rẹ̀ jẹ́ tó rà ní 20 million.
La ilaha illallah.
Èyí tí mẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ ní sí 35 million ni. Irú 35 million ọ̀yẹ̀ kára ní ìlú òní. Tọ́ ọmọ ẹ̀ka sọ ma jáde kébi fún 1 million lẹ́ á ṣe yìí náà ní ṣe o. Ìwà ọmọ ọmọ kan mọ́ká tó ẹ̀kọ́ ọmọ ọkọ ní ìsìn mọ́ máa lè. Mo fẹ́ mọ ọmọ ọkọ, mo sì fẹ́ mọ ọmọ àlè. Ẹni tí ọba ní fẹ̀mí rẹ̀ lélẹ̀ fún mọ́kàsì kejì sábẹ́. Ṣé wọ́n lè fẹ̀mí tiẹ̀ lélẹ̀ fún mọ́kàsì? Táàbù bàbá oní wàláwù yìí, wàláwù tó wà kí ni tó wà táàmù ni. Gbogbo làbá àròyé lè ṣe látàárọ̀. Ìṣe sábà káti tó mú òun ala òyìn ní.
تبين من بكى ممن تباكى.
Ẹ wá rọ iṣẹ́ Àdámù, ẹ rọ iṣẹ́ Àdámù, ẹ rọ iṣẹ́ Àdámù, ẹ fi iṣẹ́ tẹ̀lé. Bẹ́ẹ̀ bá ti tún ká ní àyè, ẹ rí pé kọ́lọ́bàlẹ̀. Ẹ rí kí ìdílé bẹ̀rẹ̀ látàárọ̀, mọ́ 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 dìde nì torí mo rí pé ẹ̀sẹ̀ dírámà.
فكل يدعي وصل بليلى.
Ọlọ́run ló mọ ẹyẹ tí pé ẹ ní mọ́ríkàsì ní mọ́ríkàsì ní mọ́ríkàsì. Ọlọ́run sì mọ́ríkàsì gan bí bàbá báyìí bàbá sọ pé mi gan ìmọ̀. Wàlẹ́lá.
لا تقر له بذاك.
Wí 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 fásitì.
إذا استبكت دموع ولا الجفون تبين من بكى ممن تباكى. تبين من ممن تباكى.
Ìtọ́ tí bàbá ó sùn síbẹ̀ tí òjò dìde nù àgbà tí bàbá wa Sùlẹ̀mánù kò yá nílọ jí wọn. Bàbá máa má bínú síbẹ̀ wọn kí tó bá yá yín eré yóò pé ẹ máa tọ́kàn lọ́rọ̀ yín. Ṣé mọ̀lúdì ní mẹ́lẹ̀ ń ṣe jákèjàkú yìí? Ẹ wò bàtí bàbá bá ń ṣe báwọn yẹn ti gbélé lérí ṣé bá ti mọ lẹ́yìn. Bàbá wa bínú wọn lè dákẹ́ mọ́ bẹ́ẹ̀ o. Wọ́n ṣe májú kò jáde. Wọ́n ṣe bọ̀dá kò jáde. Wọ́n ṣàṣìkì kò jáde. Àtìgbà tí bàbá wa pè wọ́n pé ẹ dìde lé àwọn ọmọ yín ti sunkún látàárọ̀.
هل أدلكم على تجارة.
Ìdí ń fà yẹn ni mo sọ fún yín. Èmi náà tún ti kú lọ nísìnyí o. Ìjọ kan náà ni wọ́n sọ fún mi pé àfa àdàmì àyàwó àti yìí náà ọ̀bọ sọ́dọ̀ lọ. Àmọ́ náà wọ́n mọ̀ pé tó yẹ kí n sọ fún yín. Mo sọ. Mo sọ fún yín o, ẹ̀yin àgbà yín ni kẹ́ ẹ dìde, kẹ́ ẹ kú lọ́mọ kéwú, kẹ́ ẹ sọ̀rọ̀ ayé di sábẹ́. Ẹ promote ara yín níwọ̀n, kẹ́ ẹ bọ́ sókè díẹ̀. Tẹ́ ẹ bá ti lè sèyí o, á rojú tu ọ̀rọ̀. Gbogbo ẹ̀ tẹ́ ẹ ti ní láárí, ẹ kó àwọn olówó yín náà dìde lẹ̀, ẹ jẹ́ wọ́n mọ ní àfa yín. Ẹ jẹ́ wọ́n mọ ní àfa yín. Tí ẹ bá mọ ní àfa yín, àwọn ọmọ yín náà, àwọn ọmọ yín, ẹ̀yin tí ọ̀pọ̀ ọmọ rẹ̀ wáyà yín, èmi ètí màkọ́ fẹ́ràn mọ́ríkàsì o. Ọmọ ọmọ rẹ̀ wáyà yín tí ó jẹ mùdírù lọ́la, àbọ̀mọ akéwù rẹ̀ tí ó jẹ mùdírù lọ́la, oṣù lọ́ọ̀ fẹ́ràn wa. Irú ìsìlámù wo nu? Ẹ̀yin àwọn àgbànú, ẹ̀yin àgbà ni wọ́n sọ, wọ́n ti gbọ́ mi yé, àwọn náà wọ́n kúkú fi lé mi lẹ́nu. Ó kù sẹ́jú méjì táwọn àgbànú wọ́n lọ ṣe méjì lérí ẹ̀. Ee, gbogbo ẹ̀ tẹ́ dálé kéwúlẹ̀ yìí múdàrá múdàrá wù. Sáárá àwọn ọmọ kéwú yìí ni, sáárá àwọn jàmáà yìí ni, ta ní lé wọn? Àkọlà bá bá ń lé wọn tẹ́yìn bá ṣe dáadáa ọlọ́mọ tó fi bùkún yín. Gbèlè tà sí bí wọ́n bá ń lé yẹn náà lọ́yẹ kó ti lé mi náà pẹ̀lú rìgímà mi yìí, wọ́n fi mí lẹ̀ síbẹ̀ náà. Àwa ni ká yí padà, ká ṣe nǹkan tó yẹ ká ṣe. Eléyìí kó máa jẹ́ ẹ̀kọ́ àkọ́kọ́ fún wa ní àyè, kó sì máa jẹ́ mẹ́sẹ̀gì lọ sí gbogbo fòró mọ́ríkàsì. Ìpè bẹ́ẹ̀ bá fẹ́ kí ìjọba gbogbo orílẹ̀-èdè yọ tẹ̀yìn lọ́wọ́, ojú ọ̀nà tẹ̀lé gbanú. Ẹ wàá kó wípé ẹ mọ kéwú, ẹ wàá dé yàn. Ọmọ mọ́ríkàsì ètí dèèyàn tó, ó ti hàn sí yín o, ẹ tí dèèyàn tó, ìdí ò tí jẹ dèèyàn náà nípa ẹ tí ìta sínú àfa yín, ẹ ìta sínú àfa yín. Ọ̀wá yíwọ tí wọ́n kéwú níyà yìí tọ́ yà sí wa mọ́, wọ́n ti sọ tiẹ̀ náà, ọ̀ yà sí wa mọ́. Ìdí wọ́n ṣe káàkiri ràìtù nasa kọ̀dìmálù.
رأيت الناس قد مالوا.
Ìlàmà ní ìdáhù máàlù.
إلى من عنده مال.
Màlámù ìdáhù máàlù. Fàlẹ́ ò náà kọ̀dìmálù.
رأيت الناس قد مالوا إلى من عنده مال ومن لا عنده مال فعنه الناس قد مالوا.
Ẹ̀yin kéékèèké Markaz tó ẹgbẹ́ yóò ṣiṣẹ́ gbogbo orú tá a wí tẹ́ ẹ fi bá fìdí lẹ̀ fáwọn àgbà kí wọ́n máa ṣe àbẹ́yìn náà ń bẹ mọ́sálásí kọ̀ọ̀kan àbó òsì tó ń gbé dàrá ìlú káàkiri náà ni.
رأيت الناس قد مالوا.
Iṣẹ́ nìkẹ́ tẹ̀lé àfààní àwọn olówó lẹ́yìn tẹ̀lé káàkiri.
إلى من عنده مال.
Gbogbo ọ̀wọ́ tó yẹ kẹ́ ẹ fún bàbá wa mọ̀lánà tó kọ́ yín kéwú ẹ̀ fún wa, àwọn olówó lókùn tẹ́ ẹ fún.
ومن لا.
Àwọn olówó lókùn tẹ́ ẹ fún kẹ́yìn náà lè ti bẹ̀ dìde, ẹ̀ sì ń lọ lé wọn látijọ́ yìí náà síbẹ̀síbẹ̀ nǹkan ètí ṣe.
رأيت الناس قد مالوا.
Bẹ́ẹ̀ bá wá fẹ́ kí nǹkan ó ṣe fún yín, ọ̀nà ní gbé yín gbà yìí. Ẹ kéwú ni ó yẹ kẹ́ ẹ lẹ́ wá bẹ́ẹ̀ ti lò àwọn wọn nù ní àwọn nù tàlẹ́ lẹ́yìn tàlẹ́ lẹ́yìn.
Wọ́n ní tàbí yẹn.
Ẹ dákun kó jòkó bẹ́ẹ̀. Àfilẹ̀ mo ti fẹ́ jòkó, mo ti fẹ́ jòkó, ọ̀rọ̀ mi ò gbọ́dọ̀ pọ̀, tọ́ba kò ní sàǹfààní. Àwọn kan bẹ ní iná olówó ni wọ́n lọ bá káàkiri, wọ́n wàá dé mọ́kó kúlà, òun nìkan máa da ẹ̀jẹ̀ tí máa ń bọ̀ ayọ̀ àwọn agbára kan gbẹrẹgẹ, eléyìí ibú owó sì bẹ̀ lọ́wọ́ rẹ̀. Kò jẹ́ àmà kóun ní owó yìí, ó sì láwọn tí ó ní owó, kò jẹ́ àmà wọn. Kò kó wá family house, family house wọn wá ń wó, òun fọ̀ mí sí pé wọ́n rọ̀ lè kọ́lé sí Iceland, òun rọ̀ lè kọ́lé sí Banana, òun rọ̀ lè kọ́lé sí Lẹ́kì.
Lẹ́kì.
Àpò kí ọkùnṣẹ́ ràìtù náà sọ.
رأيت الناس قد مالوا
Ó ti bẹ̀rẹ̀ sí tara rẹ jẹ́.
Màlúù.
Àwọn tí wọ́n ṣe yálà bí lánàá níbo wọ́n bá dé ta lọ́mọ̀ wọn?
Màlúù.
Wọ́n padà lọ náà ni.
Màlúù.
Nínú àwọn ọmọ mọ́ríkàsì tí wọ́n dá tọ́, tí wọ́n tún dá nílàkàyè, tí wọ́n tún dá lẹ́jẹ̀, síbẹ̀síbẹ̀ kí ni wọ́n fi kalẹ̀?
Màlúù.
Wọn ò gbé kẹ́kẹ́ kalẹ̀ torí pé wọ́n dá ọlá ń jẹ ni. Wọ́n dá jẹ ni. Ní ìbá ìgbà tó máa lé mi káàkiri yìí tó wá sọ àwọn tí wọ́n ṣe jálà nílẹ̀ èyí tí màá fi tí fi yọ ni. Tí ìtẹ́ yẹn máa fi yọ lónìí tẹ́ ẹ ní tí fi yọ nísìnyí. Rárá, wọ́n bá kó wa lọ ní rùwáàkì, yàrá mi nìyí, yàrá mi nìyí, yàrá ẹ̀gbọ́n náà tóbi. Bìláyà sí tá a bá ṣe tẹ́tà bá romi mọ́ tí ìlà máa fi wuyọ́ yíyọ́ táwọn abẹ́lẹ̀ yìí lóde. A wà fi tíṣù a máa fi nu wọ́n gbà tí wọ́n bá tètè gbómi dé.
Lọ́jọ́ náà.
Níjọ́ náà tẹ́kọ̀ọ́ ń bẹ lẹ́kọ̀ọ́. Ẹ wá náwó ní àbígbà tẹ wàá lọrin. Látàárọ̀ owó tí mo rí tó wà ayẹ́sì tó tẹ ná 10,000. Ẹ̀yin ọmọ yìí ẹ̀ sì dáná ọbẹ̀ ẹ̀ kó fálẹ̀.
Ra'aytu an-nasa.
Ẹ̀yin ọmọ Markaz, ẹ̀yin ọmọ Markaz, gbogbo yín la mọ̀. Níjọ́ òní ìmọ̀ lòdì kan, àwọn tá a jọ lọ bẹ́yìn gbọ́dọ̀ dákọ̀ wọn, ẹnu àwọn Markaz náà wọ́n fún wọn dọ́là bẹ́ẹ̀. Nílẹ̀ nílẹ̀ níjẹ̀rin níjẹ̀rin níjà ìwọ́n tó ti rí mi ó ti mọ̀ mí, wọ́n fún wọn dọ́là bẹ́ẹ̀. Tí wọ́n sọ fáwọn àtàjọ wá pé ṣé ẹni pé àwọn ń jìyà lókè ọ̀ya. Síbẹ̀síbẹ̀ bọ́ bá wá dé yìí, wọ́n wá pọ́n 20 20 naira, wọ́n wá pọ́n 20 20 naira, wọ́n wá pọ́n 20 naira torí pé kí ni o ká má bàa mọ̀ pé olówó kò lè náwó fàfà rẹ̀. Ọlọ́run sọ fún pé wà tó já ìdúnà.
Fi sabilillahi.
Tí o bá ṣe bẹ́ẹ̀, project wo la ti gbé kalẹ̀ ní? Nínú tó yẹ ká ó ti yẹ ká ti tẹ̀lú ká ti ní Markaz village. Ká ti ní Markaz village. Látọ̀dún tá a ti máa bọ̀ yìí. Tá a bá ṣe tán tá a fẹ́ dìde. Ìwọ náà, mo wá rọ̀ wọ náà. Èyí tó ṣe láàṣàrù dín nìyí náà ó tó. Ẹ̀yin oníjàmúyà jàmúyà tẹ̀sẹ̀ láàṣàrù dín ní kótó, tẹ̀sẹ̀ nàwárù dín ní kótó, tẹ̀sẹ̀ náwárù dín ní kótó, tẹ̀sẹ̀ nínẹ́jìmù dín ní kótó. Àwọn dín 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 yìí, ẹrẹ́ ti lé. Torí pé ọlá tẹ jòkó ti bẹ̀ wà láyọ̀ pàrọ̀tà. Ọlá àfa yìí ni ò ní tán. Ọlá àfa yìí ni ò ní tán. Bàbá wa bọ́ láti sọ̀rọ̀ tẹ́lẹ̀ kẹ́ pé bọ́bá náà ń wí ikú ìjà mọ́ríkàsì kò lára rẹ̀ ká máa tó kù. Ọ wà mọ bó ti mọ. Ilé náà bọ̀ sí lóko. Ẹ yẹ ká ṣe rere.
Nítorí ọ̀la ẹ̀dá ìhùwà rẹ̀.
Nítorí ọ̀la.
Ẹ̀dá sọ̀rọ̀ rẹ̀.
Nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn
ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàf'Olúwa.
Ẹ̀dá ṣe rere.
Nítorí ọ̀la.
Ẹ̀dá ìhùwà rẹ̀.
Nítorí ọ̀la.
Ẹ̀dá sọ̀rọ̀ rẹ̀.
Nítorí ọ̀la.
Ẹ̀dá rìnrìn rẹ̀.
Nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn
ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la àyàf'Olúwa. Kò sẹ́ni tó mọ̀la
àyàf'Olúwa. Kò sẹ́ni tó mọ̀la àyàf'Olúwa. Ẹ̀dá ṣe rere.
Nítorí ọ̀la.
Ẹ̀dá ìhùwà rẹ̀.
Nítorí ọ̀la.
Ẹ̀dá sọ̀rọ̀ rẹ̀.
Nítorí ọ̀la.
Ẹ̀dá rìnrìn rẹ̀.
Nítorí ọ̀la.
Ọ̀la ẹ̀dá ènìyàn
ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀la.
Àyàf'Olúwa.
Kò sẹ́ni tó mọ̀la àyàf'Olúwa. Kò sẹ́ni tó mọ̀la àyàf'Olúwa.
Sẹ́ẹ̀rí ìtọ́ka àfáà yín ló yọ padà kẹ́yìn náà lọ́la. Ìyọ́tà àfáà yín lágbára èyí ló fi ṣe o. Ìwọ́n á béèrè ìrànlọ́wọ́ lọ́dọ̀ yín nísìnyí ẹ̀wù bẹ́ẹ̀ ti ń ṣe. Ẹ̀yin náà padà dọ̀lẹ́. Wà ní àìbẹ́ ti kẹ́ ẹ̀ tó ẹ̀ padà dọ̀lẹ́. Ẹ wá ṣiṣẹ́ ẹ bá dọ̀lẹ́ kọ́nà wọn kọ́ yín náà.
Àwọn ọmọ mọ́kàsí tí ọlọ́mọ ẹ̀ ṣe tẹ̀lé àyè. Ọ̀nà àrò àwọn míì níta tí wọ́n wá ṣe dáadáa sí. Ọ̀nà àrò wọn táwọn ń ṣe dáadáa lọ. Gbogbo bẹ́ẹ̀ ti ń tàn wá láàrin yìí o. Wọ́n sì máa tẹ̀yìn náà lọ́la náà. Ẹ má ta àbá yìí. Ẹ má ta ẹ má ẹ má ẹ wọ́n tàkú yọ́mà kúrìjà wọn nà fi ìlànà.
واتقوا يوما ترجعون فيه إلى الله.
Ẹ lè tẹ mọ́kàsí bẹ́ẹ̀ bá tẹ mọ́kàsí ẹ lè tẹ wàsíù mọ́kàsí. Kò sí kí lọ ní àyè tẹ́mi ádámù ẹ̀yà kí èrí fìlífìlì rẹ̀. Ẹni tí ń ṣe dáadáa ọlọ́run àyè tí ò ṣe tí ọ̀dà ọlọ́run. Iye bẹ́ẹ̀ mi ẹ disappoint mi gan. Ẹ̀wọ̀n mọ́kàsí. Ìwáṣí wáṣí lónìí mọ̀ táyé níbi. Tẹ́ bá padà wá yí padà ní padà wáṣí wáṣí gidi. Ìyí tí ì ṣe wáṣí. Mo fẹ́ bọ́ ẹgbẹ́ tí màá wá àti wá ṣe bẹ́ẹ̀ tán. Torí pé bẹ́ẹ̀ o tí wọ́n ní kára 23 million, èmi náà ìfọwọ́ dìde yìí fún yín 1 million.
Allahu Akbar.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti sìn. Yìí fún yín 1 million. Kí ni ṣe yín tẹ̀lé dìde? Ẹ jẹ́ ká ṣe é.
Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀lá àyàmọ́lùwà. Kò sẹ́ni tó mọ̀lá àyàmọ́lùwà. Kò sẹ́ni tó mọ̀lá àyàmọ́lùwà.
Èmi Sùlẹ̀mánà Sàrújì gbogbo ní 530.
Allahu Akbar. Ẹ̀dá ẹ̀sẹ̀.
Ó sọ lórúkọ bàbá wa mi ní gàmà wọ́n ẹlẹ́yìn ẹ̀yìn olówó fún wa ní ₦200,000.
Allahu Akbar.
Ẹ máa kọ́ lẹ̀.
Ẹ máa kọ́ lẹ̀.
Suleiman
Kọ́ lójú kámẹ́rà fún wa jọ.
Mùdírù Darul Ulum Darul Ulum èmi náà fún yín ní two ọlọ́run fún wa ní ₦200,000.
Allahu Akbar.
Bàbá wa bàbá àbí
Ẹ̀rọ ní ọlọ́run, wọ́n ní kó máa wà lákọọ́lẹ̀.
Bàbá wa bàbá àbí bàbá àbí wọn náà fún wa ní ₦250,000. Ẹ máa kọ́ lẹ̀.
Ẹ̀fútù.
Ẹ ọ̀sẹ̀ olówó.
Ẹ̀jẹ̀ farabalẹ̀.
Ẹgbọ́ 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 ọ̀sẹ̀ olówó bàbá dúró kí náà yọ fún wa ní ₦1 million.
Allahu Akbar. Ẹ̀sẹ̀ olówó ₦1 million.
Lukman Muhammad Awal akẹ́wùkọ́wọ́ ọmọ ẹ̀ jáde sí wa ní jáde tọmọdé àbí jáde sí ẹ̀ lónìí ọlọ́fọ̀ ní ₦1 million.
Allahu Akbar.
₦1 million.
La ilaha illallah.
Ẹ máa gbọ́.
Bàbá wa sí. Bàbá wa sí.
Ẹ wá sẹ́kọ̀ lẹ́bí sí báyìí. Ẹ máa gbọ́.
Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀.
Ẹ farabalẹ̀.
Ẹ lápẹja farabalẹ̀.
Sẹ́ni Suleiman arọ́wọ́gbọ́dá láti Kòròdú. Àwọn náà fún wa ní ₦200,000.
Allahu Akbar.
Tẹ́tù ni tẹ́tù ni.
Ẹ̀yẹ́ ẹ̀ wá lọ.
Bàbá ti yẹ bàbá mi sáwù gama 200,000 tiẹ̀ o ti sán. Bàbá Sàrúkí ló wọ́n fún wa ní ₦500,000. Ìyá mi, ìyá mi, ìyá mi, àǹtí mi, àǹtí mi, àǹtí mi. Ọlọ́run sì dáná.
Ìyá Sàláàtì.
Ọlọ́run ti gbàgbé àwọn náà, àlùbáríkà ti délé tiwọn náà, wọ́n náà lọ fún wa ní ₦100,000.
Allahu Akbar.
Wọ́n fún wa ní ₦100,000.
Ìyá wa Sàláàtì.
Tẹ́tù ni ẹ jáde, ẹ jẹ́ ní lọ́mọ ọkọ.
Wọ́n lè já farabalẹ̀ ká jòkó lẹ̀.
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ.
Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Ló pàtàkì jù. Kò sẹ́ni tó mọ̀lá. Wálẹ̀ wálẹ̀ wálẹ̀.
Kí ló kọ́ sí? Bùsẹ̀lì Suleiman láti bọ̀ láti sùn lérè.
Yusuf oníkẹ̀kẹ́ wọ́n náà fún wa ní ₦200,000.
Allahu Akbar.
Ẹ máa fún wa, ẹ máa fún wa. Tá tún ni ọmọ mọ́kàsí ẹ̀ síbẹ̀ ni àní ẹjẹ́ àṣẹrere sẹ́ẹ̀.
Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Nítorí ọ̀la.
Ee,
Ló bá náà nínú.
Bàbá wa àfáàná, bàbá farabalẹ̀.
Ẹ farabalẹ̀.
Ẹ jẹ́ farabalẹ̀. Àwọn ẹ̀jọ̀ kọ́lẹ̀ kan ẹ ṣe náà dáadáa. Bàbá wa àfáàná, àlùfáà ńlá tó yẹ pé láti kékeré ni wọ́n ti jókòó mọ́ nínú ọgbà yìí náà ni wọ́n ní nínú Islam pẹ̀lú àwọn fún wa ní ₦1 million.
Allahu Akbar.
Ẹ yẹ ká ṣe rere.
Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Nítorí ọ̀la. Ẹ wá lè bẹ́ẹ̀. Ẹ wá lè bẹ́ẹ̀.
Náà bàbá wọn òjò Mikael Abdulaziz òjò, ah, ẹbí kún, ẹbí kún, òjò ní ẹbí kún. Wọ́n láwọn fọ ní ₦250,000.
Allahu Akbar.
Ọmọ mọ́káàsì tó bá jọ ọmọ kan jáde lórí ìjọba wọn.
Ẹ̀dá ṣe rere.
Ẹ ṣe báyìí.
Ẹ̀dá hùwà. Ọ̀la ẹ̀dá nìyẹn ló bá tàbí lọ.
Ó ní tó dúró ní dúró dúró sí ẹ̀ ọ̀rẹ́
Sẹ́ni tó mọ̀lá.
láyé ẹ owó mi kalẹ̀ má sọ kan ẹ
Kò sẹ́ni tó mọ̀lá. Kò sẹ́ni tó mọ̀lá.
Bísíǹsì ìbàlẹ̀ ẹ dákun má dàrú o. Owó kówó má ti wù wá. Owó kówó mọ fẹ́ kó máa lò kéde. Nínú ọjà yìí wá láti 70 years. Láti 70 years. Ẹ kẹ́kẹ́ wọ́n yà yín ẹ sì sá lọ. Ẹ sì kẹ́ wọn náà padà fò nílẹ̀ o. Ọ̀nà ó sì dé bọ̀. Ronú kí n tó kù ní ìkú ọdún sí dáadáa. Kí ni tiẹ̀? Àdùnkẹ́ Badmus 200,000 ẹ̀kọ́ lẹ̀ 200,000.
Bí bá ti wọlé kẹjá máa wọ̀.
Bàbá lẹ́jọ̀bọ̀ Mòrísù dín. Bàbá èmi rẹ̀ lájọ gbé yàrá kan náà. Àbá Mòrísù yàrá tá a jọ gbé. Àbẹ̀ kọ́ni. Àbá àmúta alákan náà tún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tá a jọ gbé yàrá yìí. Kí ni ẹ̀ ń wọ̀? Kọ́dà bàbá lẹ́jìgbò wọ́n náà fún wa ní ₦250,000.
Allahu Akbar.
Ah, ah. Bẹ́ẹ̀ bá rí ẹlẹ́fọ̀ àwọn kẹ́wọ́n yín, ẹlẹ́fọ̀ àwọn ìjọba yìí kọ́ ọ́nà dá wa. Kí lè wà fún bẹ́ẹ̀?
Fún wọn bílẹ̀.
Ọ̀yà ta ló tún kàn?
Ta lọ́kàn?
Ta ló kàn? Á ẹ̀yin bàbá Ọlọ́run ṣe dára fún yóò. Ẹ dójú tì mí.
Àmín.
Ẹ dójú tì mí. Ẹ dójú tì mí. Ọ̀rẹ́ ara wọn kílásímẹ̀tì nìkan ni àtàtà ni.
Allahu Akbar.
Ẹ̀yin kílásímẹ̀tì wọ́n béèrè ẹtí ẹni tí ilẹ̀ ẹ̀ jáde. Kí ni sẹ́yìn? Èló ni ₦200,000 àtàtà ₦200,000.
Allahu Akbar.
Takú ni, takú ni, ẹ máa gbọ́ akata àkìtáwí bàbá wa Yunusu akata lórúkọ wọn àti Hussein Salawudeen gama àti Yahya Salawudeen wọn náà fi ₦200,000 kalẹ̀.
Allahu Akbar.
Ilé wa yìí tí ìpa 10 million kèétó 10 million.
Ìwọ 10 million.
Wọ́n bá gbé 10 million yòókù ní àyè.
Àbótiwọ́ ni. Ìtumọ̀ o.
Kèwọ́ o.
Ìwọ 10 million.
Ẹ dákun, ẹ jáde wá yìí. Ẹ jáde wá.
Ẹ̀kọ́ bóde.
Ẹ jáde.
Ẹsẹ̀ tó mi máa bóde tó kó bóde.
Ẹ̀hẹ́n, yóò dà fún ọ. Ee ah ah àbáwa ó lè mẹ́wàá, ó lè mẹ́wàá. Àwọn náà wọ́n dìde lẹ̀. Wọ́n ní náà iṣẹ́ adé ọ̀dọ́ ńlá táwọn máa ṣe òní. Èyí báwo yìí làwọn fẹ́ máa ṣe lásán bẹ́ẹ̀. Àwọn tó fẹ́ kọntribútù ni. Ṣé ẹ rí bẹ́ẹ̀ tí kọntribútù ẹ rí wọlé oṣù bẹ́ẹ̀ náà? Wọ́n náà fún wa ní kí ni o, ₦100,000.
Allahu Akbar.
Ó lè márùn, ó lè mẹ́wàá. Tatu ni ẹ̀yin kẹ̀ wá wòran ní gbogbo yín ẹ̀tẹ́ ẹ̀dọ̀gbọ́ yìí. Kò sọ wọn mẹ́tíkàsì níbẹ̀ ni.
Òfìdí kàrúhí.
Ẹ̀ dání. Àbá Ibrahim Masoud mọ́kàsì àjà bẹ́ẹ̀ ni ẹ̀yin mọ́kàsì àjà ṣé bẹ́ẹ̀ ní ẹ̀sọ́ gbójú ọdún kan ní àwọn ọmọ mi. Ẹ̀yin náà wọ́n ṣe owó bẹ̀tẹ̀.
Gbogbo ilé kéwù yìí ní sí ara àti kò fún mọ́kàsí náà. Mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Gbogbo ilé kéwù kẹta wájà burú báyìí yìí tẹ́ ọ̀dọ́ yìí ẹ̀sìn náà. Olóòrùn náà fún wa ní ₦100,000.
Allahu Akbar.
Darul Falah lọ́dọ̀ bàbá wa dáadọ́ olókọ bàbá mi, bàbá àwọn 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 olókọ bàbá mi. Wà lẹ́yìn kò síbi tí àyọ̀ wá tó yíyẹ gbogbo kan náà. Irú àgbàkà tó lọ fi sọ lánàá. Ọlọ́pàá máa yẹ gbogbo kankan kiri. Àwọn náà wá dìde, wọn làwọn dùkọ lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n ṣe ọdún tó ní ìbá. Tí mo wá ká bàbá agbọ́ láfa lójú ẹ̀mí wa náà ẹ̀wù bí ẹ ti ṣe. Mo wá bọ̀ wá ní ọ̀pá nìkan ni mo wá rí. À mo ní láyé o. Mo rò pé wọ́n wọ́ tẹ̀lé yín ni. Tó wàá dá tẹ̀lé yín pẹ̀lú bí ẹ ti ṣe dọ́ńdọ́ ní. Àmọ́ ẹ ti bẹ́ẹ̀ dára yín báyìí o. ₦1 million wá sí.
Allahu Akbar.
₦1 million. Bàbá bẹ́ẹ̀ dára rẹ̀. Wọ́n kẹ̀ dákẹ́ mọ́ bẹ́ẹ̀ ni. Tí ẹni bí wọ́n ti wà ó, Ọlọ́run ti gbà, ó ti gbàkóso. Ọlọ́run gbàkóso. Èmi rí yín bọ́lọ̀ ti gbàkóso yín. Ọlọ́run ti gbàkóso yín. 1 million làwọn náà. Ẹ̀yin tẹ́ bá dàgbà. Bàbá ọkọ èyí lẹ sí ètò lánàá àti bí ẹ̀ta. Ẹ̀yà akọ́ládé yìí náà Ọlọ́run ọ̀dọ́ yín pẹ̀lú lánàá àti bí ẹ̀ta. Kí ni ti yín? ₦100,000. ₦100,000. Tátú ni. Tátú ni. Ìwọ náà, òun ronú sí ni. Àròyé náà kàn ṣe. Má jẹ́ kí n sọ ká mi o. Ọlọ́run níjọ́ ọmọ ọlọ́jọ́ lọ.
Àmín.
Owó lọ́mọ sí. Láìdù ayé náà sọ̀pọ̀ tara ní ₦100,000.
Allahu Akbar.
Náà lókè àró lọ́sìn àmàlà lábẹ́ àkóso wọn, àwọn náà mú ₦100,000 wá, ₦100,000. Tatú ni, tatú ni, tatú ni. Kèéta o, ọkọ̀ ètí ìsìn wọ́n ètí ìsìn ló lọ́sẹ̀ kan kẹsì. Àwọn ọmọ mọ́kàsí kakọ́ ọmọ jáde náà. Ọmọ mọ́kàsí ẹ̀ ní 10,000 látàrọ̀ ẹ̀ jáde mọ́tò padà. Adẹ́dò ẹ̀dá kọ́ rẹ̀ Suleiman Adẹ́dò ọmọ mọ́kàsí òun náà bí èló ní ₦100,000. Mọ́sọ̀ mi kalẹ̀, mọ́sọ̀ mi kalẹ̀, ₦100,000 lókè ní. Tatu ni, tatu ni Adẹ́dò ₦100,000.
Ẹ̀bọ́dé.
Ah, 10,000 lẹ́kọ̀ọ́ yìí wa lẹ́kọ̀ọ́ yìí tẹ́lẹ̀ gbogbo igbó tí kúlẹ̀kúlẹ̀ yìí igbó owó ni. Ẹ̀yìn bàbá ti dìde nísìn, bàbá ti jí, bàbá ti wá wà láàrin wa, bàbá ti wà ọlọ́mọ ọlọ́mọ ti kàrámọ̀ bàbá wa kù.
Àmín.
Ọlọ́mọ ti bàbá kàrámọ̀ wa kù.
Àmín.
Ẹ wá jẹ́ kí mẹ́sẹ̀gì mi yìí kọ́ kárí. Bẹ́ẹ̀ bá ti pọ̀ wá pẹ̀lú àwọn ọmọ tó yín nínú ọkọ̀ àtàwọn ìyàwó yín àtàwọn jàmáà yín àtàwọn ọmọ yín, ẹ kó wọn wálé fámìlì, ẹni kí wọ́n dálé bàbá yín mọ́, ẹ sì má bẹ̀rẹ̀ bí àwọn bàbá yín náà lè fi hàn wá bó ti yín subhana rabbika.
Ìjọba máa ẹ̀sìn.
Wa salamun
ala al-mursalin.
Ọlọ́run dárí bàbá pẹ́.
Àmín.
Olúwa dárí bàbá. Donation.
Àmín. Bàbá Olúwa jàre bàbá.
Àwọn dà,
Àlàáfíà tó pọ̀ fún bàbá. Àwọn bàbá bàbá Olúwa jàre bàbá pẹ́.
Ọlọ́run Sàjẹ́ akíyẹ gbogbo látàárọ̀ àfi kí pọ̀ Ọlọ́run sàmúwà Ọlọ́run sàmúwà ní Agége local government, Aláàjì wa Egunjọbí àti àfọ̀tì níṣẹ́ báyìí donation gbogbo àwọn aṣojú rẹ́pù wa náà látòkè délẹ̀, gbogbo yín náà lákìá kí wọ́n ní.
Adúgbò fún Ọlọ́run, ayé Ànábì wa Muhammad, àkí bàbá